Gbajúgbajà òṣèrébìnrin elédè òyìnbó ní Halima Abubakar, ó mà ti kéde nǹkan tó ní Jésù Kristi ó ṣe nínú ayé òun, tí obìnrin náà tó sì ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé òun ti fi ẹ̀sìn Islam sílẹ̀ báyìí o, òun ti di àtúnbí nínú Jésù Kristi, òun sì ti di Kìrìsìtẹ́nì òdodo báyìí. Ẹ rántí wípé ọ̀kan pàtàkì lára àwọn òṣèré lédè òyìnbó ó ní Halimat Abubakar, tó sì ti kópa nínú ọ̀pọ̀ àwọn fíìmù lédè òyìnbó tó ti jáde dáadáa. Ṣùgbọ́n ní ọdún díẹ̀ sẹ́yìn ní obìnrin náà ló máa bẹ̀rẹ̀ sí ní máa rí wàhálà nígbà tí àìsàn burúkú kọlù, èyí tó jẹ́ kí ó máa wá ìwòsàn kiri, débi pé ó gbé àsìkò kan tó ń tọrọ owó àti ìrànlọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára. Àsìkò ìgbà tí wàhálà Abubakar Halima tó sì tó pọ̀ kọjá sísọ, ó ní àsìkò tí òun àti gbajúgbajà pásítọ̀ ní tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Omega Fire Ministry, ìyẹn Apostle Johnson Suleman, tí wọ́n jọ ń jà nígbà tí ó tú àwọn àṣírí burúkú nípa Apostle Johnson Suleman. Eléyìí ló sì jẹ́ kí Apostle Johnson Suleman kó bá fa wàhálà lọ́nà òfin, èyí tó jẹ́ kí Halimat Abubakar kó padà tọrọ àforíjì lọ́wọ́ Apostle Johnson Suleman. Ṣá o, ní báyìí níṣe ni Halimat Abubakar ló ti kéde ní ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí wípé Ọlọ́run ti gba ògo lórí ayé òun o, òun ti gbádùn lọ́wọ́ àìsàn tí ó ń ṣe òun, òun sì ti di òmìnira kúrò lọ́wọ́ àìsàn burúkú náà. Nínú ọ̀rọ̀ tí Halimat Abubakar ń sọ ni ó ti jẹ́ kó di mọ̀ pé láti ìgbà tí àìsàn náà ti ń ṣe òun, ó ló máa bá òun fa wàhálà, ó ní díẹ̀ ló kù kí ẹ̀mí bọ́ lẹ́nu òun o. Ó láìsàn náà lágbára débi pé òun tiẹ̀ ti fẹ́ sọ ìrètí nù wípé òun yóò padà kú, ṣùgbọ́n tó ní Jésù ti padà gba ògo nínú ayé òun báyìí o, òun sì ti rí ìwòsàn. Halimat Abubakar wá kéde pé fún ìdí èyí o, òun ti fi ayé òun fún Jésù Kristi, òun ò padà sínú òkùnkùn mọ́. Bẹ́ẹ̀ ló tún kéde wípé òun ti fi ẹ̀sìn Islam tí gbogbo ayé mọ̀ mọ̀, ìyẹn gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ Halimat tó ń jẹ́, òun ti fi sílẹ̀ o, òun ti di Kìrìsìtẹ́nì, òun sì ti di àtúnbí. Ó wá jẹ́ kó di mọ̀ pé láti àsìkò yìí lọ, òun yóò máa fayé òun sin Jésù, òun yóò sì máa kéde ìyìn rere kiri ni. Bẹ́ẹ̀ iná ni Halimat Abubakar ló tún wá dúpẹ́ lọ́wọ́ obìnrin tó jẹ́ wòlíì kan, ìyẹn Queen Belemzy, tí ó ní iléeṣẹ́ ìránṣẹ́ Queen Belemzy Ministries tí wọ́n ń pè ní School of Power, lórí akitiyan lórí ẹ̀. Olóbìnrin náà ọdún ẹ̀ ni òun ti padà rí ìwòsàn tó jọ tó gbàdúrà fún òun, tó sì jẹ́ pé látìgbà tí Halimat Abubakar tó ti sọ̀rọ̀ yìí ní ọ̀pọ̀ àwọn Kìrìsìtẹ́nì káàkiri àgbáyé náà ti ń kí kú oríire, tó ń kí káàbọ̀ sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tí àwọn mùsùlùmí táwọn sì ń sọ ọ̀rọ̀ sí obìnrin náà.